Àánú wa ń ṣe wọ́n.
Seriously, because of, ẹ jẹ́ ká lo America as example. Citizen, bá a ṣe jẹ́ citizen Nigeria yìí, tó bá jẹ́ America ní Americans ni wá. If we don't have work, we have benefit.
À ń bọ̀.
If we don't have work, we have benefit. You be going there, going to the Home Office and be taking something monthly that government have already provided. Don't be surprised pé ẹ rí ẹni tó níṣẹ́ lamẹ́ríkà tó ń gun mọ́tò. So Nàìjíríà yìí láti ní pé o need the 1 million, àmọ́ fẹ́ ra mọ́tò 6 million, you must provide cash
lẹ́ẹ̀kan náà.
Until the owner see that, okay, my money is complete, go with your
Tó o bá fẹ́ san díẹ̀ díẹ̀ gan, tiẹ̀ máa bá ẹ lójú ọ̀nà.
It's not done in abroad. It's not done abroad. HP, everything, hire purchase.
So òun làwọn Yorùbá tó wà ní abroad yẹn rí tó fi ń pariwo Yorùbá Nation.
So they see how life is so meaningful over there, tó jẹ́ pé average people náà ò jẹ́ total wreck people, kò lack.
lọ yẹn Á jẹun.
So to say.
Àgbáyé.
Ó máa jẹun. They have something they call Walmart card or credit card or whatever. Credit worth ẹ ló ná, kò ń ṣe pé bóyá òun credit worth ẹ. You have the one that you take to store, buy anything, your house will full. Tó bá ń ṣiṣẹ́, wàá máa repair padà. You have the one of credit card, o fẹ́ ra mọ́tò mi, o fẹ́ ra fóònù mi, o fẹ́ ra kíní kan.
Nǹkan tó nílò.
Credit worth ẹ, tí credit worth ẹ bá ti worth ẹ, wọ́n á tà fún ẹ, wọ́n máa owó ẹ díẹ̀ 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 lọ. Gbogbo àwọn nǹkan yẹn ti wà ńlẹ̀, basic amenities yẹn wà. Nàìjíríà kò sí.
Kó fẹ́ ṣe business gan.
Nàìjíríà kò sí. Problem ti Nàìjíríà ni pé in the beginning of our program táwọn ológun tí wọ́n design wa là ń rán dì sí i.
Ṣe kan
And that is why, no, we are not even talking of constitution. The design of our country. The design of our country.
Template náà ti gbé lẹ̀.
That template òun náà là ń rán up to now.
Ó máa ṣe o.
It takes the grace of God and the people that have the political will to come and start changing this thing. Ṣe rí n ta sọ pé wà l'abroad yẹn, reason tí wọ́n fi less of corruption nìyẹn. I don't say they are not corrupt, but they are less of it because almost every one of them has access to some certain things. Pro n tí àwa ò ní níbí tá a fi wà highly corrupted nìyẹn, because gbogbo wa ni tó dáa wù. So opportunity ibi tí wọn náà bá ti rí, misbehave, pack it, pack as much as tí wà ná, tí ìrandíran á ná.
Táwọn olóṣèlú yẹn gan bá tún ṣe nǹkan kékeré fún wa, á tún máa yìn wọ́n ni pé àwọn tí ẹ̀ṣọ́ ládùúgbò ẹ ṣé o, wọ́n ṣe bọ́ o.
Nígbà tí wọ́n fún wa lẹ́tọ̀ọ́ wa.
Ó mà ṣe o.
That is when the, what do we call it, so what's supposed to be our own something has become a privilege to us.
National Àwọn tó yẹ kó jẹ́ tọ́ wa.
Yeah, yes.
Àwa rí bí orí ọ̀fẹ́.
Our right turn to privilege. Thank you very much.
Ó mà ṣe o.
Our right that we supposed to have seen as normal.
No, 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 ó yá, ṣe fún mi.
No, yes, it's not.
Ó wá di pé jọ̀ọ́ ṣe.
It's not a privilege. We ah, ìwọ tí ẹ ṣe, ó máa dúpẹ́, ìwọ lá máa bọ̀.
Ó mà ṣe o.
That's the kind of situation in Nigeria. And anybody out of this place, tó bá dé àwọn ọbẹ̀ tó bá rí, you be mad about this country. Ó ready láti ju, tó bá lè ju bọ́ǹbù láti bẹ̀rẹ̀ kí Nàìjíríà blow. Torí ó wò pé, ah, ṣé táwọn èèyàn mi ti suffer lélẹ́yìí? And that's the truth. And that is why I don't blame people in abroad for the kind of way bí wọ́n ṣe ń tara, bí wọ́n ṣe ń react pé how can this thing change, how can, but they forget it is not a rocket science. It's not a rocket science. Problem wa ó wà political. Political solution náà ló lè solve it, not the agitation. That is the area these people miss it. The ẹni tí gbogbo wọn wá mú lọ́tà yìí, tí gbogbo wọn fẹ́ pa yìí, He holds the solution to this problem.
Yẹn Tinubu lẹ̀ ń sọ, àbí?
Why are you looking for CCTV when we can have the family of the àwọn tó kú?
Ara nǹkan tá a fi ṣe nìyẹn.
Àwọn dà Excuse me, ẹ jẹ́ ká náà. Tí èèyàn bá Hold on, hold on, hold on, hold on.
Àlàyé ọ̀rọ̀ tá a gbọ́.
Téèyàn bá kú, no how, no how, but even kò jẹ́ pé ilẹ̀ Igbo family ẹ̀ wà, ilẹ̀ Haúsá àbí Ọ̀yọ́ State àbí, they will come out. Ọmọ àwọn wọn yìnbọn pa àwọn, everybody will be Timothy that died in one hotel that nobody knows, family ẹ̀ ló jẹ́ ká mọ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí wá kiri. Ẹ jẹ́ ká mọ̀, mo fẹ́ iná lásàmẹ́ǹt, ẹ jẹ́ ẹ bọ́ta, ẹ bọ́ta as a journalist.
Ok, ẹ jẹ́ kí n tún sọ̀kan ẹ.
Kò sí nǹkan kan tí wọ́n lè rí ṣe lù yìí tí ó bá ti ní political movement, no way.
So Yorùbá
Ṣe rí Yorùbá Nation yìí, Yorùbá Nation yìí.
Yorùbá Nation náà tí ò bá ní political tí ò bá ní political movement, kò lè ṣeé ṣe ilẹ̀ sọ
Yorùbá Nation Yorùbá Nation kò ní political movement tó kó sínú ẹ̀ nípìnlẹ̀ ló jẹ́ kó reign to that level. If not, kò tiẹ̀ ní rí day of the light of the day tẹ́lẹ̀.
Point tẹ fẹ́ fàyọ ń bẹ̀ mo ṣe ń wo ọ̀rọ̀ yìí nsìn, point tẹ fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé ẹ fẹ́ exonerate Tinubu nínú Lekki toll gate Shooting.
It's not What do you mean? What do you mean by exoneration? When we've not even finished about blackmailing. They want to blackmail the man. That's just the issue. It's not even concern him. The issue of Lekki shooting, whatever, whatever. It's not concern the man.
Ẹ ń sọ̀rọ̀ nípa
Excuse me, you can only be Excuse me.
Kò fi concern nípa ẹ̀. Àbí kò kàn ẹ kàn fi ìpè kò kàn.
The issue The issue is not concern him. He's a private citizen, for God's sake.
But
if you want to talk of anything, if you want to talk of anything around that, you should be talking about Buhari and the present governor of Sanwo-Olu. Those are the people in the helm of power.
Ẹ but kò sí nǹkan tó lè ṣẹlẹ̀.
So he's He's a private citizen. When we talk of politics, nothing goes in Southwest, and quote, and Nigeria generally without Asiwaju.
Ok, point n tẹ N tẹ fa.
That is what I'm saying. But when you are talking about giving another, he cannot even give it because he doesn't have it. So how can you now be putting him to issue that?
N tó jẹ́ kí n béèrè bẹ́ẹ̀ yẹn padà ni pé ọ̀rọ̀ tẹ́ ti sọ níbẹ̀rẹ̀ wípé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
That is out of him now. Yes, when we are talking of politics, oh, politics and that affairs, forget about it. If Asiwaju say no, the whole world, the whole Nigeria say no. That's the truth. If he say no, ah, let's prove it.
Election ń bọ̀ láìpẹ́ yìí sìn.
Let's prove it. In 2019, 2018, our president have already said no. He's no more contesting. This President Buhari, that the loss is too much and these people are rigging me out. I cannot contest anymore. In their own permutation at Bourdillon, they discovered that, okay, we can put 7 million votes from Southwest. Somebody is there in the north, have almost 12 million votes, almost every political dispensation. Why can't we sit down with this person? Let us bring our own to table, bring your own, then you are going to win. The winning result of Jonathan and Buhari then was just 50 million to 12 million. So the margin is, and don't forget that Asiwaju was even part of the people that make Jonathan to win the second election. That's the truth. So the guy discovered that this man can win. Let's meet him. They went to Katsina and talked to this man. He said no. They said yes. And the rest is story today. So what are we talking about? That is game. Give it to whom is due.
As it were, bó ṣe wá ń lọ sìn.
This is a politician of note.
Bó ṣe ń lọ sìn 2023 yìí báyìí tí election.
Is it not clear enough now?
Ó kù bí i forty four days báyìí.
Is it not Is it not clear enough that Asiwaju is the president?
44 days.
It's clear already. That is why you do have all this ariwo.
But ṣé mọ̀ pé report kan jáde, Àwọn election result tí wọ́n ń ṣe lórí social media, Obi ló ń wọlé.
That what?
Bóyá kí
Àti pé àwọn youth Àwọn Àwọn youth gan, Obi, ariwo Obi ni àwọn youth ń pa báyìí.
Ṣé ẹ rò pé yẹn ṣé ẹ rò pé yẹn náà? Kí lẹ rí sí yẹn?
I don't see anybody youth than mine for now. I'm a youth too. And I'm part of the people that are saying Asiwaju. So if you are saying youth, I want to know the definition of your youth you're talking about. Maybe, you know, there's something about election. Is winning. Abi? There's going to be a winner and the loser. And the loser will have numbers. Winners will have numbers. So if you see, if before election there is any noise saying Obi, just know those are the losers' voice. Because the winner's voice will be more than the loser's voice. So it's a matter of election. Before the primary election of Asiwaju and the Anko, a lot of people shouting, ah, yee, yee, yee. But when the result came out, 1 2 1271 to 306 and 261. So what are you talking about?
Automatically náà.
So the rest of the voices you are
Pé n tẹ̀ sọ ni pé ariwo kọ́ ni music.
Ah, definitely.
So automatically ẹ ẹ sọ pé tí ìdìbò bá máa wáyé ńsìn, ó ṣú ọ̀pá pé Tinubu ni ó máa wọlé, pé gbogbo ariwo tó ń lọ yẹn.
1000%. 1000%. It doesn't have any. Who is contending with against him? Who?
Odidi Obi àti
Why are you talking like this?
Mo fẹ́ rántí orúkọ scholar kan.
Excuse me, excuse me.
Haúsá mà lòun náà.
Scholar kan lamẹ́ríkà, ó sọ̀rọ̀ kan.
Fúlàní mà lòun náà.
Serious politician, serious politician, not just mediocre or myopic people. The serious people will not even be mentioning Obi in this game. That's the truth.
Pé ó ń ṣeré ni àbí?
Wọ́n ló ní good record.
Can you no can you tell me, in this Ogun State, Obi can have all the agents for all the polling units in this Ogun State? Polling unit, okay, Ogun State is too large. Odeda, do you think Obi is going to have agents that will monitor his election in all the polling units in Odeda local government? When he doesn't even have councillor, let alone chairman. He doesn't even have any member of House of Assembly in this Odeda. How do you want to win?
Ok, ṣé ẹ rántí election Ọ̀ṣun tán ṣe kọjá?
What happened there? 3,000.
Tí PDP padà gba ipò ní
three thousand votes. Three, abi is it not 3,000 or 30,000?
Ṣé à ń gbé Tinubu wá nígbà yẹn?
What is it?
Tó dẹ̀ kílẹ̀ tó wá ṣe campaign, tó ṣe gbogbo ẹ̀.
Tó dànù fún wọn pé kán
No. There's
Kí lẹ rí sàárín yẹn?
Ó lóun fail rí.
Ó lóun fail.
Yes, he has never.
But ó fail.
Ó fail lọ́sùn.
Kò fail do, ẹ má ṣe mistake. Oyetola versus Adeleke, not Bola Tinubu versus Adeleke. Don't do that mistake.
Nígbà tó wá sọ́ṣun.
Excuse me, he has never lost election in his life, and that's the truth.
Ọ̀rọ̀ ẹ̀ la fi mú wọ́n ní òǹlà mọ́fàfà ìdíje
Tọ́ṣun.
No, let me tell you now. Wait now, what are you talking about?
Okay.
You are mixing things.
Ó sọ̀rọ̀ kan bẹ̀.
Be factual. Be factual in your.
Being factual, ó sọ̀rọ̀ kan lásìkò campaign.
That what?
Ohun tó sọ ni wípé àwọn á tó borí ní Ọ̀ṣun yìí, kán fọkàn balẹ̀, nítorí wípé òun ò tí ì bá wọn díje rí kóun tàbí kóun gbéyàn.
Wọ́n borí, wọ́n borí. Bẹ́ẹ̀ni.
Kó wá lulẹ̀.
fìdí jálẹ̀.
Excuse me. Do you remember case of Oyinlola and Aregbesola in that their year, either 2014 or whatever, if I could remember very well.
Nígbà yẹn.
Yes.
Do you know why? 2000, thank you. Do you know why the result of Osun, Ekiti, Edo, and some certain part of being an isolated election? It's because of the rigging case where we pursue to a certain level before we get the judgment. Abi? It's almost concluded part of Oyinlola administration. Lẹ́ni kóòtù nullify ẹ̀ náà pé kò wọlé. Abi?
Bẹ́ẹ̀ni.
The same thing, let the game goes. We are on. Don't worry. When Osun matter settled, you will understand the statement.
Oh, when Osun matter is settled.
There's something about Asiwaju. Hold on, hold on. There's something about Asiwaju.
Point kan wà bẹ́ẹ̀ tí mò ń bọ̀. Okay.
Asiwaju is not somebody that you can deceive, I mean defeat and go and sleep. Don't do that.
Kì í ṣe ẹni tó máa defeat tó wá máa sùn tó kùnrin lójú.
And you no, No, you will defeat him and you will now be dancing that you've won.
Tọ́kẹ́ ó wà balẹ̀. Tó wà máa jó.
He will definitely fight back. That is the man for you. Obasanjo can never forget him in his life.
So bí ẹyin orí pẹpẹ ló máa rí, ó lè bọ́ fọ́.
Anytime. That is the man. Oh, he's been
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹnìkan ti sọ rí.
Tinubu has been fighting PDP since 1999. He won in just 2019. He won since 1999. They try as much as possible to grab Lagos from him by the federal power. He was the only last man standing. Ikú tó pa Lam Adésínà tó lọ́ṣọ̀bà lọ tó lé gbogbo àwọn Adéfarati lọ. Tinubu nìkan ló escape ẹ̀. And since then, he hold the grip of Lagos that níbí alẹ́ lè gbà bí, and he keep winning. If you know the history of what is happening in political arena of PDP in Lagos, they can never forget Tinubu. Tinubu, despite the fact that he's winning, he's still wrecking PDP up till now.
Àwọn
Any meaningful people that remaining in PDP, Tinubu is still taking them away.
Ẹ sọ nǹkan kan.
He doesn't go and sleep. That is the kind of leader we are talking about.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹni wípé ẹ nígbà tọ́rọ̀ Ọ̀ṣun bá ṣẹ́tù tán pé àwọn àmọ́ tó ń ṣẹlẹ̀. Ṣé n tẹ́ ń sọ ni pé bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, Adégòkè, Adélékè, sorry, Adélékè ó sì máa fìdí jálẹ̀ nípò yẹn? Ṣé APC tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ló ń padà bọ̀ lẹ́sọ̀ yẹn?
Case tó wà ní court, àlè máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ká dúró kiri kí tribunal kó pronounce the judgement ẹ̀. Then we now see who is who. Yorùbá máa ń pòwe kan pé tẹ́pọ̀n bá tẹ́pọ̀n, táwọ́ táwọ́, wọ́n mètò jura wọn lọ.
Ẹ mọ̀ pé bọ́mọdé bá tún gégi ń gbóná, àwọn àgbà máa mọ ibi tó máa wó sí.
Ẹ ọ̀rọ̀ kóòtù ò rí bẹ́ẹ̀. So nígbà tó bá wó àmọ́ tó wó sí.
All right. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn wa, Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀, yóò ṣẹ ó pẹ́ títí lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ kan ló farahàn tí wọ́n fi fídíò ẹ̀ hàn yín.
Kó tóó di pé a ó máa tẹ̀síwájú nínú àlàyé ọ̀rọ̀ tí ọkùnrin yìí ti ń bá wa ṣe bọ̀ látẹ̀ẹ̀kan o. Bàbá Bọ́lá Ìgè sọ àsọtẹ́lẹ̀ kan tọ́pọ̀ èèyàn wò pé ṣé yóò wá sí ìmúṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ fọkàn sí i, ṣùgbọ́n bó o fọkàn sí, bó o fọkàn sí i, dákun fún mi létí rẹ lásìkò yìí, kó o sì fi ọkàn bá ọ̀rọ̀ yìí, kó o fi bá a lọ. Bàbá Bọ́lá Ìgè sọ pé nígbà tí ó bá fi di àwọn ọdún 2000, ìyẹn ni pé ní sáà tá a wà yìí, òmìnira Yorùbá yóò ṣeé ṣe, nítorí pé ṣáájú àsìkò yìí ni wọ́n ti ń ṣiṣẹ́ tọ̀ ọ́ bọ̀. Àmọ́ o, àwọn kan ń sọ̀rọ̀ takò ó. Ẹ farabalẹ̀ láti wo ètò yìí títí dópin kó yí ọ̀rọ̀ mi lè bá yé yín délẹ̀délẹ̀. Lóòótọ́ o, ọdún tí yóò jẹ́ gangan la ò mọ̀, ṣùgbọ́n ohun tá a mọ̀ ni pé ó ti kàn wá lára tán, òmìnira Yorùbá ti ṣeé ṣe.
Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàárọ̀ oòjíire. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye wọ́n á máa kù bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nú ẹ̀gbin, nú ìyà, nú ìrẹ́jẹ.
Ẹ̀yin ará, ṣé ká má parọ́ tanra wa jẹ? Ọ̀rọ̀ tó jinlẹ̀ gbáà ní Bọ́lá Ìgè sọ nípa ibi tọ́rọ̀ Yorùbá yóò já sí àti nípa tí ojú Yorùbá ti ń rí bọ̀ látẹ̀yìnwá. Ọmọ Yorùbá, àfi ká ronú kíá. Àmọ́ síbẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ ẹni tó ń tako àwọn apá kan nínú ọ̀rọ̀ Yorùbá Nation, kẹ́ ẹ sì fi èrò yín ṣọwọ́ sínú comment section. Ó ṣàlàyé ìdí tí Tinubu kò fi ní fẹ́ darapọ̀ mọ́ agitation, ìyẹn ìpè fún òmìnira, àti pé ó tẹnumọ́ wípé ó ti jẹ́ ẹnìkan tó máa ń jàjàgbara nígbà kan rí. Kódà ó ní nínú ìjàgbara ló sọ ìwé ẹ̀rí ẹ̀ nù sí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Nígbà tí àwọn aṣíwájú jẹ́ opposition, Jonathan ò ṣe tó báyìí náà tí ọjọ́ ta fi kún. These are the people that can move people, say go out, let's, they have the will, they have the zeal, they have the power to. But when table turn now, they are no more in opposition, they are now the real ruling party. They are kí wọ́n ṣe pé ní ₦500 lọ́la ẹ̀ lè ra agitation ní ibi. Tó mọ̀ ní kọ̀ǹpútà tó lè tẹ̀ tí wọ́n tó inter tó response VON, BBC and co. Then ẹ̀mọ́ tójú wọn rí ni ọ̀rọ̀ result ẹ̀ tí gbogbo wọn fi ń bulé ní pé wọ́n rí mọ́ yìí. The guy went for an interview with MKO Abiola. They can never go back home. They can never go back home. Kán tó délé, wọ́n ti lọ ransack ilé wọn tí wọ́n wọn. Ìyẹn lead tí wọ́n tó ń kálukú wọn fi sá lọ sí Kotonu, and that was how everything lost in the house. So including Wọlé Ṣóyínká. Wọlé Ṣóyínká ò lè prove ibi tí result ti wà up to now. These are the things we need to know, not that people will just come out and be telling us rubbish. Ìjọ tó ti bẹ̀rẹ̀ movement wọn, I was one of the people that said this thing can never have headway. And when it's happening now, it's just something we saw for long. We know that it can never happen. Yoruba nation can never happen. Ó yẹ kẹ́ máa wo kí ni reason. From past 7 years, there is no any agitation in Southwest. Why? Yes, epo wọn àyíká protest, kò sí protest àbí?
Gbogbo nǹkan ṣẹlẹ̀, ó yẹ kí the real people that really really own the Southwest, they are comfortable. They are already in the progressive forum. Nígbà tí àwọn aṣíwájú jẹ́ opposition, ah, Jonathan ò ṣe tó báyìí náà tí ọjọ́ ta fi kún. These are the people that can move people, they go out. They have the will, they have the zeal, they have the power to. But when table turn now, they are no more in opposition, they are now the real ruling party. They are kí wọ́n sọ pé ó ní ₦500 lọ́la, ẹ̀ lè ra agitation ní.
Ó ń yà mí lẹ́nu.
Ẹ lè ra agitation.
Ìgbà tẹ́pọ̀ di ìgbà tẹ́pọ̀ di two sixty Ìgbà tẹ́pọ̀ di
Nobody will come out and protest. A máa sọ nínú náà, pariwo náà ní adúlù. EndSARS program is just a game of PDP and some certain foes of Asiwaju to malign him and cut him out, just because this present moment they don't want it to come. Yes, they don't want it to come. Àwọn tí wọ́n àwọn náà múra nínú camp APC in Southwest and the people of the PDP, they were the one collide together, forming something around that EndSARS.
Ẹ believe ẹ pa àwọn kan ló sponsor EndSARS ẹ?
No, that's the Ah, irú Sunday Igboho ló máa sọ fún wa pé the we bí Yorùbá ṣe kàwé tó.
Ó ní political undertone.
Do you know how many professors we have in Ondo, in Ekiti, in Oyo State? And Sunday Igboho lu wa gbogbo wa ẹ wà tẹ̀lé. Are we crazy? It's not done anywhere. Kò sí nǹkan kan tí wọ́n lè rí ṣe lù yìí tí ó bá ti ní political movement, no way.
So Yorùbá
Ní ṣe rí Yorùbá Nation yìí, Yorùbá Nation yìí.
Yorùbá Nation náà tí ò bá ní political tí ò bá ní political movement, kò lè ṣe é ṣe ilẹ̀ sọ.
Yorùbá Nation Yorùbá Nation kò ní political movement tó kó sínú ẹ̀ nípìnlẹ̀ ló jẹ́ kó reign to that level. If not, kò tiẹ̀ ní rí day of the light of the day tẹ́lẹ̀.
Lẹ́ẹ̀kẹ́ sọ̀rọ̀ kan, ẹ ní ẹ sọ ti PDP, ẹ sọ ti APC.
Some people came in to that game.
Àwọn political people la lè sọ pé wọ́n wà behind Yorùbá Nation?
Wọ́n ti back out. Eh?
Àwọn political people la wọ́n wà ní ìdí Yorùbá Nation, torí ẹ sọ pé ó ní níbẹ̀rẹ̀.
That's a lesson for another day now. Gbogbo aṣọ kan náà máa ń sá lórùn. But I'm telling you, the real people that don't want Asiwaju to win primary election to become presidential aspirant of the political party of APC and some certain elements of PDP.
Àwọn èèyàn ṣe nu APC ni wọ́n wà ní PDP?
Yes. Political party of Asiwaju now. Kò gbogbo àwọn àánú political party omi ìpọ̀ rẹ̀ ni wá. Get that fact. Omi ìpọ̀ rẹ̀ ni wá. As at that time, wọ́n fẹ́ fi EndSARS gan blackmail Aṣíwájú pẹ̀lú president ni, that see what they are doing, Aṣíwájú is really working against you, until tọ́lọ́n prove tó to indicate Aṣíwájú, when they now came out with their real target of targeting him. Àbí kò ṣáà lè jẹ́ pé òun ló dá EndSARS sílẹ̀, kò jẹ́ pé property àti ilé ẹ̀ gangan target àwọn tó fẹ́ pa. That was when president now believe that Asiwaju wasn't part of it at the end.
Pé wọ́n fẹ́ paint Pé wọ́n fẹ́ paint Tinubu pé ọ̀tá Buhari ni.
Yes, in the beginning. Exactly. In the beginning, they were tagging him, the cabal that doesn't want him in the Aso Rock. They were already tagging him, telling the president that this is the man behind this movement. This is Lagos now. Nothing can fly in Lagos
Presidency yẹn sódẹ̀ ṣe sure fún Tinubu ṣá.
Without Aṣíwájú.
Ah, it can nothing can nothing can fly in Lagos.
Láì ṣe pé Aṣíwájú wá bá òun má mọ̀ nípa ẹ̀.
Nothing can fly in Southwest. Don't let me say Lagos. Tí bá sọ What are you talking about?
Pé Tinubu lágbára débẹ̀.
This is the man of the moment. He's owner of the game.
Automatically, àwọn èèyàn tí wọ́n point sí Aṣíwájú wípé ó mọ̀ nípa bọ́n ṣe yìnbọn ní Lekki toll gate yẹn, they are right.
Thank you very much. Ibi táwọn èèyàn ti gbé gbági nìyẹn. To order or to give authority is totally out of his control.
Unknown gunmen ni wọ́n.
So, and I'm stand to be corrected. Please, Please, you people are journalists.
Unknown soldiers.
Try as much as possible. Go out now, prove me wrong that there wasn't anybody killed in that toll gate. Prove me wrong. We want to know their family. Tell us names of the people that slain from that end. When the Sosoliso aircraft happened, the crash, I'm our victim, I'm our family wọn. I'm our
Ọ̀dájú èèyàn nìkan ló lè gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní October 20 ọdún 2020 ní Lekki Toll Gate, níbi táwọn agbébọn tí wọ́n wọṣọ ológun tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í dàbọn bolẹ̀ lòdì sí àwọn ọ̀dọ́ tí.
Tí wọ́n ń ṣèwọ́de wọ́ọ́rọ́wọ́ ṣèfẹ̀hónúhàn ohun tínú wọn ò dùn sí nínú ìṣèjọba tí ń bẹ lóde àti nínú ọwọ́ tọ́lọ́pàá fi ń mú àwọn èèyàn nílùú, tí àwọn aráabí yìí sì bẹ̀rẹ̀ sí í dábọn bolẹ̀ láti nǹkan bíi aago 7 kọjá ìṣẹ́jú 15. Wọ́n yìnbọn yìí títí di aago 8. Ìwádìí àti ìròyìn nílẹ̀ yìí àti nílẹ̀ òkèèrè fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn tí wọ́n pa kì í ṣe kèrémí. Ìwádìí kan fìdí ẹ̀ múlẹ̀ pé kò dín ní 20 èèyàn, 20, tí wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀ lójú ọta ìbọn, nígbà táwọn kan sọ pé ó jù bẹ́ẹ̀ lọ.
Àwọn tó jáde sí ìgbìmọ̀ nǹkan, àwọn committee.
Àmọ́ àwọn tó kú, Àmọ́ àwọn tó kú, àmọ́ àwọn tó kú, àbí? When there's a lot of national tragedy, a máa ń rá àwọn tí wọ́n wà bereaved. So in fact, a lot ọmọ tí BRT whatever tí wọ́n gbé Bámiṣé.
Bámiṣé.
Tí wọ́n pa.
Ara àwọn family ẹ̀, up till now, either 1, 7, 52, 30 has been claimed by you people online. We've not seen any single family come out.
But But
Prove me wrong.
When beggars
report.
The report, nobody, no, nobody come out as a family of anybody. Àwọn tí report sọ pé wọ́n rí i pé wọ́n kú was not at that scenario. A lot of rallies and something tí wọ́n ṣe káàkiri Èkó, wọ́n discover ẹ̀ pé ńgbà táwọn check àwọn hospital kọ̀ọ̀kan, wọ́n rí àwọn míì tó yẹ pé by accident, not by gunshot, but not at Lekki toll gate.
But CCTV tó yẹ kó tàn ní Lẹ́kì tó gate.
Do you understand what I'm saying? Excuse me, why are you looking for CCTV when we can have the family of the àwọn tó kú?
Ẹ, ara ara nǹkan tá a ṣe náà
proof
Àwọn dà?
nìyẹn.
Excuse me, ẹ jẹ́ ká rà wọ́n.
Àlàyé ọ̀rọ̀ tá a gbọ́.
Hold on, hold on, hold on, hold on. Téèyàn bá kú, no how, no how, but even kò jẹ́ pé ilẹ̀ Igbo family ẹ̀ wà, ilẹ̀ Haúsá àbí Ọ̀yọ́ State àbí, they will come out. Ọmọ àwọn wọn yìnbọn pa àwọn, everybody will be Timothy that died in one hotel that nobody knows, family ẹ̀ ló jẹ́ ká mọ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí wá kiri. Ẹ jẹ́ ká mọ̀, mo fẹ́ iná lásàmẹ́ǹt, ẹ jẹ́ ẹ bọ́ta, ẹ bọ́ta as a journalist.
Ok, ẹ jẹ́ kí n tún sọ̀kan.
Iṣẹ́ ìbọn láti pààyàn.
Ẹ jọ, ṣé náà ti Yorùbá Nation rally tí wọ́n ṣe ní Èkó ní last week, wọ́n pààyàn kan níbẹ̀.
Excuse me. Excuse me. Last week, yes, wọ́n pààyàn.
Ṣé ẹ ti rí family Èkó dìde?
Yes.
Ṣé ó túmọ̀ sí pé wọ́n pààyàn?
Yes, wọ́n pààyàn, family ẹ̀ dẹ̀ ti dìde.
Ok, ibo lẹ ti gbọ́ family ẹ̀?
Yes, Family ẹ̀ kódà.
Ọmọ bo ni?
Kódà, hold on, kódà I heard one of these Yorùbá people agitator said it online pé kí wọ́n fún un ní details family kan tí wọ́n ló jáde bọ̀bọ̀ tí wọ́n náà pa, torí ẹni tó leader team wọn tó wá he's been talking and shouting online pé wọ́n pa lára àwọn team wọn, pé kọ́ fún un ní nọ́mbà ẹ̀, pé àwọn family yẹn, àwọn fẹ́ meet ẹ̀, káwọn bù wọ́n ní nǹkan. So they are not animals. Bí kò sí bí fún ọmọ oṣù 3 kú lọ́wọ́ parents, the parents will still came out and cry. We've seen that. So let alone we are talking about 30 30 to 40 people.
But àti but àti ráwọn survivors Àti ráwọn survivors tó rí kó yọ, ṣùgbọ́n tí wọn ò rí bákan náà mọ́, tí èmi ò lẹ́sẹ̀ mọ́, ìbọn ni wọ́n fi gán iná fi gé ẹsẹ̀ dànù.
Thank you, thank you very much. But for survivor tẹ rí tí wọ́n gé tó yìnbọn bá lẹ́sẹ̀ yẹn, ẹ jẹ́ kó wá sọ fún wa pé Lekki toll gate ní ìbọn ti bá wọn.
But nínú lásìkò EndSARS yẹn ni.
Interview, excuse me, interview that person. There are a lot of people that have challenges, that have problems during that time. Ẹlòmíì o, àwọn ìbáwọn èèyàn náà wà lọ́gbà táwọn náà protest. Don't forget pé wọ́n wà ní Mushin, wọ́n wà ní Mushin tí wọ́n àwọn èèyàn lára àwọn tó ń protest kú Mushin now. But our sentimental and what we are doing is not good. Let's be frank. The police people that have been the target of this issue, a lot of them died. No, none of you journalists talk about their life too. And their family.
A sọ̀rọ̀ pa ẹ̀.
A sọ̀rọ̀ pẹ̀.
A sọ̀rọ̀ nípa ẹ̀.
Yes.
Frank.
A sọ̀rọ̀ pẹ̀.
A frown, we frown at it.
Ìmí wà tí wọ́n gé lórí, ìmí wà tí wọ́n sún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bọ compensation Ìgbé journalist gan ló wà lára nǹkan tó bí compensation tí Buhari ṣe padà ṣe fún wọn.
Up till now, their family na there. Ìgbé journalist kọ, please. It's not.
Irú tí Tí ròyìn bá gbé ẹ̀ ní mọ̀.
Wọ́n ṣe fún wọn. Òun ló bí uniform wọn tí wọ́n change.
Excuse me.
Ẹ̀yẹ mú láti bẹ̀ yẹn.
Ìgbé journalist kọ́, ìgbé journalist kọ́.
Ok, ìgbé wa ò ní.
Now let me tell you something. There's something good came out from EndSARS protest. You know, when we have a bad things, we're going to have a good things aside of it too, whether we like it or not. EndSARS protest ó jẹ́ ká mọ̀ how bad is the police operation of our country. That one is certain and it's known in everywhere. And kini yẹn check a little bit, just a little bit, not all, a little bit, the actions of our police on the road now. The aftermath action of that EndSARS Is still in the pre is still, ó sì ń ṣiṣẹ́ lára àwọn
Ó reduce.
Bọ́ ṣe rántí pé ní Àjà ní Àjà.
Excuse me,
Jẹ́ kó land, jẹ́ kó land.
Okay.
Let him land.
I'm trying to bring out good good things that came out from the EndSARS movement in the beginning. Is a very good movement that let's stop this rubbish. Anybody can be victim of SARS then. We know how they misbehave, just as if they are the owners of this Nigeria then. So the real people will understand that protest that is good. Let us shout. We don't want this operation again. Let things be better. Do you understand what I'm saying? But in the long run, when the political undertone came in, a lot of things went wrong. A lot of things starting went wrong. So that is when the like of Obidient and their leader of Mazi Kanu then came out with their own direction, start the actionist issues around the country. But the main thing we are dragging and we are talking about is, as bad as the ugly incident is, we still have it. We are holding anybody responsible to come out, let us know the number of people that died, their families, and when these people were buried. So there's nothing about it.
Ok, ṣáà lè wá sọ pé EndSARS kìíní tó wáyé yẹn pé ó ti ṣàǹfààní, pé ó ti wà beneficial?
Definitely, very, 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 very good.
Ṣé ẹ rántí tó ṣẹlẹ̀ lájà láàrin 3 weeks tí ọlọ́pàá tí wọ́n pa èèyàn méjì?
Why is known to everybody. See, there's something we need to understand. Rascality and accident is two different things entirely. Rascality is what we are condemning in EndSARS. Rascality of the SARS police officer then. The issue of the Ajah case is an accident. Is an accident. The man can never come out and bring a gun and shoot. Boom!
But wọ́n ló yìnbọn.
Excuse me. Yes, ó yìnbọn. Ó yìnbọn.
Náà sọ ni pé straight bullet ni.
Accidentally ni.
Straight bullet dẹni.
Yes, accidentally ni jẹ́ issue tó ṣẹlẹ̀. It is not a rascality issue that give me money, if you don't give me, I will shoot you. No. Go and check or verify that information.
But ṣe n pé ASP ni sà, àwọn ASP dẹ̀rẹ̀ nínú mọ́tò wọn náà máa ń wà, àwọn lọ̀gá. Tí wàhálà bá ṣẹlẹ̀ tán, àwọn ọmọ ẹ̀yìn wọn á lọ kó bá ọ̀gá nínú mọ́tò ni, but ó kúrò láti inú mọ́tò.
Excuse me, ẹni kọ́lọ̀ má kó bá wa.
Àmì o.
Kọ́lọ̀ má kó bá wa. I was privileged to one information said by Lagos State Commissioner of Police when the group of, yes, when the group of lawyers of Etiosa local government, because the lady was their colleagues, went to meet the man.
Within? Okay, no, PPRO ni.
The man said something. I don't want to really quote him anyway. This is just I was just privileged with that information. That this problem was not only to the family of the dead lawyers, but to the family of the police too. The family of that lawyer can never see the madam anymore. Same as the life of the family of the police too. They can never see that man again. Either rotting in jail or being killed too. So the evil is in the two house. Do you understand again? Pé aburú tó ṣẹlẹ̀ yẹn o, ìdílé méjèèjì ló wọ̀.
Mo gbọ́ pé ó kù dẹ̀dẹ̀ kí ó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́.
Kó retire.
That is it. Just imagine.
Ní kíní ẹ̀ ṣẹlẹ̀.
So aburú yẹn ó wọlé àwọn méjèèjì ni. And what I do always tell people pé ọlọ́pàá, ọlọ́pàá, èpè pọ̀ ju kọ́ má ṣorí ibú lọ, kọ́ ló ń foríjì mi. Ọlọ́pàá, èpè, Ọlọ́run ló máa atrocity tó ti commit sẹ́yìn tí wàhálà yẹn padà wá.
Torí sẹ́yìn Bounce back ló kù díẹ̀ tó máa.
Tó wá bounce back. So that is the kind of how life be, but not really pé that is how our police be.
Máa ṣàṣeyọrí.
Gbogbo wa la lọ́lọ́pàá, either friends or whatever.
Or family members.
Àmọ́ àwọn tó dánú wọn, àmọ́ àwọn tí ò dá mọ́. So and that the issue of that Ajah is an accident, and ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. For the father we know this is an accident, they won't let the man go scot free.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé ẹ support kí ọlọ́pàá kó máa mu ọtí?
How can?
Haba.
When you even the way you see me, the way you see me, how can
Afa. So point.
How can this thing change? How can? But they forget it is not a rocket science. It's not a rocket science. Problem wa ó wà political, political solution náà ló lè solve it, not the agitation. That is the area these people miss it. The ẹni tí gbogbo wọn wá mú lọ́tà yìí, tí gbogbo wọn fẹ́ pa yìí, He holds the solution to this problem.
Yẹn Tinubu lẹ̀ ń sọ àbí?
Ṣé Tinubu?
I'm telling you.
Lọ́nà wo?
Thank you very much. This is the man that I've seen a lot. This is the man that fought a lot for things to be right.
Alliance tí Aṣíwájú ṣe pẹ̀lú Haúsá, tí ò bá ṣe, the present what we are planning to come now can never come. And that is the area the Igbo people failed. Instead of Igbo to play grand politics, So they are doing something else. Now, tí a bá ní wà sentimental, Yorùbá ti ṣe rí, àbí? Ọbásanjọ́ have used our slot. Let's be frank. Hausa have done their own, which is Buhari.
Fúlàní.
Which is, yes, Fulani, thank you for correction. Fulani has done their own, which is Buhari.
Yar'Adua.
Niger Delta have done their own, which is Jonathan.
Jonathan.
It's supposed to be Igbo turn.
Yar'Adua náà ṣe sà.
Excuse me, I know I'm just trying to limit the counting. It's supposed to be Igbo by now. Tá bá fẹ́ wà factual.
Tàbá fẹ́ ṣòótọ́ pé a nífẹ̀ẹ́ ara wa.
Yes, in a normal rotation without sentiment.
Pé ká lo lókan.
But there's no way, power does not serve in lakatel. You have to work for it, labor for it. If it is power, nobody will give you chance to go there. You fight for it. Now the way to get it, Igbo ọ̀tọ̀ ní tí Igbo ń ṣe.
Kí ni wọ́n ṣe tí ò yẹ kán?
Thank you very much. When Igbo have opportunity, they follow wine and dine with PDP. They go with them. This is our party. Embezzlement and whatever they are doing is their own. While Southwest sitting down, start thinking, planning, how can we capture this federal? Asiwaju own AC, Action Congress Party. The way they have APGA.
Tó padà DACN.
Yes, the way they have APGA there. But Asiwaju now say that this thing is still regional. It can never transform to be a national party unless we do something good. That is why they take the move, call this man to come. You're a soldier, thank you, but you will not aspire to be a civilian. Bring your party, AMP, ANPP, let's form alliance and let's grab this power.
Nígbà tó yá ló di APC.
So now, Asiwaju own almost six states with almost nothing less than 30 senators and 100 plus rep. He put those things down unconditionally to form a new party, APC. While this present president Buhari owns one governor and one rep.
Nígbà náà.
Nígbà náà, as ANPP party, come in alliance with APC To form this party.
APC.
Now they form it, they start moving up. How to wrestling power with PDP. PDP does not know that that is what is going to finish them. Igbo, instead of them to be building the APGA, they follow PDP.
PDP.
So APC won. And the agreement between these two gentlemen is when you do your own, our own, We are going to So yes, how can that thing now come?
Èmi ló kàn. Olóbì èmi ló kàn.
This man now ready to be beneficial of what he has labored for. Don't forget, during that period, Asiwaju does not own anything. Not even single councillor, they don't give him. Majority of the people that come to do alliance, Okorocha and co, every one of them governor or whatever, minister or whatever. Asiwaju remain on his own, waiting patiently for this time to come. So this time now come, how can we now say it's because it's supposed to be Igbo? Ah, they don't do that. Gbogbo wa náà la ń sọ pé bí tá a bá ti ṣe wàhálà ká.
Èmi ló kàn.
Ká jẹ́ mẹ́nà. That was why the man said èmi ló kàn. He labour for it, he suffer for it, he spent for this thing to come.
A jẹ́ pé ọ̀rọ̀ kọ̀rọ̀ àárín wọn ló ń sọ ní gbangba pé òun ló kàn.
Ẹ jọ, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan o. Wọ́n ní nígbà tí àwọn wàhálà ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, táwọn kan pààyàn tán ṣe, wọ́n ní Tinubu kówó lọ síbẹ̀, kó oúnjẹ lọ síbẹ̀, pé ti gangan níbí yìí nílẹ̀ Yorùbá ń bì kò sí nǹkan kan tó ṣe lé lórí.
Tán bá Tán bá sẹ́yìn yóò lọ
That is That is what I told you now.
Kí lẹ rí sí yẹn?
Àwa àní ṣẹ́rí tó bá ti jẹ́ politics, that is the master of the game. Ìgbà tó ṣẹlẹ̀ ń gàngán tẹ́ ní kó máa Excuse me now.
Pé ìwọ ọlọ́gbọ́n nìyẹn.
Ìgbà tó ṣẹlẹ̀ ní gàngán sí tẹ́ ní kó máa lọ bẹ̀. Who is the leader of Ìgàngán? Ṣèyí Mákindé now. Ṣèyí Mákindé was in opposition PDP. So to say. So when it happened in Kano, he went there. When it happened in
Bọ́lá tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà, Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là tán.
Àwọn eléyìí ti ṣe débi pé wọ́n mọ tó yẹ wá. Gbogbo àti abroad ló ti wá. Láti Amẹ́ríkà ni o, kò ń ṣe fake o. Torí náà, mò ń rọ̀ yín, ẹ̀yin aráalé, Màmá Rainbow lọ́wọ́ sí o. Èmi l'ambassador wọn Dollar Touch. Mo ti débẹ̀, mo rínú, mo róde, mo rí pé oúnjẹ wọn, gbogbo tó ń tà ń bẹ̀ tó bá ń jẹ́ àwọ̀ àmàdọ́pẹ́. Ìyá Rainbow àti ètì ààrẹ ò tiẹ̀ ń jọ, kò léwu jọ. Dollar Touch tí mo róró tó yẹ kí n jẹ, ọmọrú milk tó yẹ kí n mú, ọmọrú tíì tó yẹ kí n mú. Ẹ́ má gọrẹ o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ó ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là tán.